Tó ń wò mí, ìwọ màmá yìí, níbi tí ayé dá ọ dúró sí, tó sọ wípé ò lè lọ mọ́. Mo sọ̀rọ̀ àṣẹ jáde gẹ́gẹ́ bí wòlíì Ọlọ́run alààyè. Gbọ́, ọwọ́ agbára àjíǹde tó jí Jésù Kristi dìde ní ipò òkú, ó yá kó sún ọ síwájú. Gbogbo agbára tí wọ́n mú ọ dání tàn jẹ́ ò lè sáré wọnú ògo. Lórúkọ Jésù Kristi, ó yá kan sọ agbára nù. Ẹ gbọ́, gbogbo ejò sèbé tí wọ́n láwọn kì í jẹ búrẹ́dì, tí wọ́n sọ wípé àwọn kì í jẹ ẹ̀bà, pé ògo ọmọ ènìyàn làwọn gbé hánu, tí wọ́n fẹ́ gbé ògo rẹ̀ hánu lọ́dún yìí. Mo kéde lónìí gẹ́gẹ́ bí ikọ̀ àti ìríjú Olódùmarè, lórúkọ Jésù, àwọn ọ̀run kò fún ní májèlé kú jẹ. Ẹ gbọ́, ọdún yìí, bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ sì wà láàyè, ibi ògo tí ayé sọ di èèwọ̀ fún ọ pé ò lè wọ̀ fún àkàìmọye ọdún, lọ́dún yìí, lórúkọ Jésù Kristi ti Násárẹ́tì, ọ̀run kò gbé ọ wọ̀ bẹ̀. Ẹ gbọ́, ibikíbi tí àwọn ènìyàn bá ń wọ̀ lọ́dún yìí, tí wọ́n bá rí ire àti àánú gbà, tí ìwọ bá wọbẹ̀, wọ màmá tó ń wò mí, gbogbo ẹ̀yin ojú tó ń wò mí yìí, tí ẹ bá wọbẹ̀ lórúkọ Jésù Kristi Násárẹ́tì, àánú kó máa jáde fún yín. Ẹ gbọ́, ènìyàn kì í wáyé lẹ́ẹ̀mejì, ẹ̀kan lènìyàn ń wáyé. Gbogbo alágbára tó sọ pé òun fẹ́ kó wáyé asán, lórúkọ Jésù Kristi ti Násárẹ́tì, ó yá, ilẹ̀ kó gbé mì. Lórúkọ Jésù, ilẹ̀ kó gbé mì. Gbogbo ẹ̀dá tó sọ pé níwọ̀n ìgbà tóun bá ṣì wà láàyè, ọ̀rọ̀ rẹ̀ ò lè níyanjú, lórúkọ Jésù Kristi ti Násárẹ́tì, ọ̀run kó kéde ikú rẹ̀. Ìwọ màmá yìí tó ń ṣàmì, lórúkọ Jésù Kristi ti Násárẹ́tì, ọwọ́ adánilóró tó jẹ ọ́ níyà, lórúkọ Jésù, ó yá kó gbẹ dànù. Lórúkọ Jésù, ó yá kó gbẹ dànù. Lórúkọ Jésù, ó yá ọwọ́ yẹn kó gbẹ dànù. Ẹ gbọ́, gbogbo ẹ̀dá tó lépa rẹ wípé ò ní níláárí lọ́dún yìí. Absalomu lépa Dáfídì títí, ṣùgbọ́n síbẹ̀ orí eré ló kú sí. Gbogbo àwọn alágbára ìkànìyàn, gbogbo àwọn ọ̀dájú abiyamọ tó lépa rẹ fún ibi lọ́dún 2019 yìí, lórúkọ Jésù Kristi ti Násárẹ́tì, gbogbo alágbára yẹn, ó yá lóde lórúkọ Jésù, ó yá kó kú sórí eré. Bẹ́ẹ̀ ni yóò rí o, kò sóhun tí ó yí padà. Ògo ni fọ́lọ́run lókè ọ̀run, àṣẹ ọ̀run kò gùn. Jésù Kristi.